Ẹ bá wa ṣọ́nà yìí o, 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 ẹ má ṣe jẹ́ kọ́nà yìí kó di pósí fún wa, ẹ bá wa ṣọ́nà yìí o. Ṣé ẹ ti gbọ́?
Ẹ bá wa ṣọ́nà yìí o, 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 ẹ má ṣe jẹ́ kọ́nà yìí kó di pósí fún wa, ẹ bá wa ṣọ́nà yìí o.
Àwàyè ní ti gbogbo àwọn ọlọ́kọ̀ lílé lóko nírìn àjò lọ́lá Ọlọ́run Elédùmarè, a máa lọ re, a ó sì máa bọ̀ re. À ń bẹ̀ yín ẹ̀yin ìjọba wa nílé lóko nírìn àjò wo, gbogbo yín pátápátá la bẹ̀, àjàjà ìjọba wa lógùn State, bàbá wa Dàpọ̀ Abíọ́dún, ẹ bá wa gbọ́rọ̀ yìí yẹ̀ wò. Ọ̀nà tó bẹ̀rẹ̀ láti U-turn, Ṣàngó Ọ̀tà, Ìdí Ìrókò, Ìjókòrò, Lagos Abẹ́òkúta Express Road o. Ẹ jọ̀wọ́ ẹ bá wa tú ọ̀nà yìí ṣe, ọ̀nà yìí burú jáì. Ẹ̀bẹ̀ lábẹ́ yín, ẹ gbọ́ tiwa. Ìjọba tó bá gbọ́ ti ará ìlú, Ọlọ́run yóò sì máa tì í lẹ́yìn o, Ọlọ́run yóò sì máa gbọ́ tirẹ̀ o. Nítorí wípé ìjọba yín ò ní lọlẹ̀ láíláí, a mọ̀ wípé ẹ máa gbọ́ tiwa la ṣe ń ké gbàjarè fún yín o. Nínú tilé tókó gbogbo ọmọ Ògùn State wọ́n parapọ̀, wọ́n sọ fún yín wípé ẹ jọ̀wọ́ ẹ bá wa tú ọ̀nà yín ṣe, gómìnà wa. Èmi Olúwàgbòmí Ìdòwú, mo tún ń polongo, mò ń rawọ́ ẹ̀bẹ̀ sí ìjọba wa kí ẹ bá wa ṣe kóòtù kó bá.